Babangida fẹ́ẹ́ farúgbó ara ṣẹ̀wọ̀n ní Kwara, èyí lohun tó ṣe. Bí wọ́n bá ń ṣàdúrà pé kéèyàn má rí ìdààmú lọ́jọ́ alẹ́ rẹ̀, bóyá ni bàbá àgbàlagbà yìí lè ṣàmì àdúrà náà mọ́ o, torí ọkùnrin náà ti kó ara ẹ̀ sínú ìyọnu àti àápọn gidi báyìí látàrí ẹ̀sùn tí wọ́n fi kàn án pé ó ṣekú pa àbúrò rẹ̀ ẹni 70 ọdún, 70 years, lọ́jọ́ 10 oṣù kínní ọdún 2024 yìí. Àwọn agbófinró sì ti mú un. Àfúrásì Babangida Noma ló ń ṣẹ́jú pẹ́ú lákọlò àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Kwara báyìí fẹ̀sùn pé òun pẹ̀lú àbúrò rẹ̀ kan, Umaru Babangida, táwọn ọlọ́pàá sì ń wá, ṣekú pa àbúrò wọn kẹta, Seriki Noma, ẹni 70 ọdún, lórí ọ̀rọ̀ tí kò tó nǹkan. Aláròye gbọ́ pé ní nǹkan bíi aago 2 ọ̀sán ọjọ́ tí ìṣẹ̀lẹ̀ burúkú yìí ṣẹ̀ ni olóògbé lọ sílé àwọn Babangida, ṣùgbọ́n òkú ẹ̀ ni wọ́n gbé lọ fáwọn mọ̀lẹ́bí lẹ́yìn wákàtí 6 tó dé ọ̀hún. Wọ́n ní èdè àìyedè kékeré kan ló bẹ́ sílẹ̀ láàrin wọn kí wọ́n tó ṣekú pa olóògbé ọ̀hún. Alūkkóró ọlọ́pàá ní Kwara, DSP Èjìrẹ́ Adéyẹmí Adétòun, fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 29 oṣù tó kọjá yìí. Ó ní ọjọ́ 10 oṣù kínní ọdún 2024 yìí nìṣẹ̀lẹ̀ náà wáyé tí wọ́n sì ti sin òkú olóògbé ọ̀hún ní ìlànà ẹ̀sìn mùsùlùmí. Ó ní kí wọ́n tó sin òkú ọ̀hún, wọ́n rí àpá lára rẹ̀, èyí tó fi hàn pé wọ́n pa á ni. Èyí ló sì fà á tí àwọn ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ fi lọ mú Babangida, tí ìwádìí sì ń lọ lọ́wọ́ lórí ìṣẹ̀lẹ̀ náà. Lẹ́yìn ẹ̀kúnrẹ́rẹ́ ìwádìí ni àfúrásì ọ̀hún yóò fojú ba ilé-ẹjọ́. Ibrahim Alágúnmu ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.